Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa pé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ sì fi rí wa náà kò ní fọ́. Èmi ni ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. Ẹ gbé kinní wa, èmi ló kàn. Ó ti padà kàn yín báyìí o, torí ẹ̀tẹ́ gan ti padà kàn yín. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo "One Nigeria, one Nigeria"? Ẹ jáde, ẹ wá gbọ́ ohun tí wọ́n ti ṣe fún bàbá yín. Ṣe ni wọ́n tú àṣírí bàbá yín ni o lórí France tí bàbá lọ. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn Fúlàní ti ń ṣe ṣégè banza fún bàbá Tinubu báyìí? Bẹ́ẹ̀ ni o, wọ́n ti ń ṣe ṣégè banza lákọlákọ tí ẹ ní. Tí gbogbo yín ò bá gbàgbé, mo ti mú wá sórí ọ̀rọ̀ tẹ́lẹ̀ rí wípé tí mo fi sọ fún yín pé bàbá Tinubu àtàwọn mẹ̀wàá ẹ̀ jáde, wọ́n ń pariwo pé kí ọmọ Adéyẹmọ kó wá gba àwọn nítorí Fúlàní ti fẹ́ pa àwọn o. Ṣé mọ̀ pé as about last week ago tí ọ̀pọ̀ èèyàn wò pé kí ni irọ́ ni, ṣùgbọ́n now àwọn Fúlàní ti lé bàbá léré, kódà wọn ò lé léré láàbọ̀, wọ́n lé lódidi ni. Wọ́n ṣàwá bó ṣe máa mú un. Wọ́n ti wá ní kí bàbá Tinubu fò kó nìṣó báyìí lórí ọ̀rọ̀. Ẹ wá wo àrà tí Fúlàní dá. Mo sure pé ṣe é rí ẹni news tó gbé eléyìí jáde yìí, àwọn ẹbí Fúlàní ni, nítorí wọ́n fi ìgboyà sọ ní pé ẹ wá, àwọn làwọn lè bá bàbá Tinubu wí tí pínpín ò gbọ́dọ̀ dún. Ṣùgbọ́n tí ìran ọmọ Yorùbá bá ṣe, ojú ẹsẹ̀ fẹ́ẹ́ wọ́n ti gbé e, wọ́n ti defame ẹ̀. Before you know it, wọ́n ti declare, ó ti di tán wá. Ṣùgbọ́n tí Fúlàní bá ṣe é, wàláì àṣegbé ni, àṣegbé ni o. Ṣé ẹ mọ̀ wípé ìgbà tí bàbá Tinubu pariwo gbogbo ọmọ Yorùbá kó gbà wọ́n, ẹ̀ kò ń sọ̀rọ̀ pé ẹlẹ́gbẹ́ olóyè Sunday Igboho lọ́pẹ̀ nìyẹn náà, nítorí ìwọ tó ti lè pe gbogbo ọmọ Yorùbá nation, ó ti pe ọmọ Adéyẹmọ náà ni. Àbí ìwọ tó rẹ̀ ti lè pe ọmọ Adéyẹmọ, ó ti pe gbogbo orísun Yorùbá pátápátá wípé kí wọ́n gbà ẹ́. Kódà àtòun àti àwọn ẹmẹ̀wà wọn, gbogbo wọn ni wọ́n jáde tán pariwo pé à, gbogbo ọmọ Yorùbá, ẹ dákun, ẹ gbà wá o lọ́wọ́ oko Fúlàní. Tọ́pọ̀lọpọ̀ èèyàn rò pé kí ni eré ni, kò ṣeré o, òótọ́ ni. Torí lọ́wọ́lọ́wọ́ báyìí ṣégè banza ó ti ń ṣẹlẹ̀. Yẹ̀yẹ́ ìpọ̀. Ṣé ẹ rí àwọn àgbààgbà Fúlàní jáde, kódà wọ́n ṣe fídíò ẹ̀, wọ́n gbé súnmọ́ bàbá Tinubu tán ni o. Wọ́n ní kí ló ń dùn nínú ara ẹlẹ́wọ̀n rẹ̀ tó sọ aago mọ́wọ́. Wọ́n ní kí ni ìwúrí ẹlẹ́wọ̀n rẹ̀ tó fi sọ aago mọ́wọ́, kí ló ń jọ ọ́ lójú gan tó fi jẹ́ pé ó kàn ń lọ orílẹ̀-èdè sórílẹ̀-èdè, ó kàn ń fly káàkiri ìlú sí ìlú ni, pé ṣé ìyẹn ló kàn kàn tó tún fi wá bá débi pé ó ń lọ sí France. Wọ́n ní ṣé ìyẹn ló kàn ẹ́ kàn, nítorí wípé bó ṣe wà yìí kò sí ìrònú. Bẹ́ẹ̀ ni wọ́n ní pé kò sí ìrònú fún un, torí tó bá jẹ́ pé ìrònú wà ní, ó jẹ́ kó ronú, kó sit down. Wọ́n ní kí ló dé tó fi jẹ́ pé bàbá Tinubu ṣe ń gbájúmọ́ sọ́dọ̀ France nìkan, níbi tó jẹ́ wípé ìlú le. Ṣe ti rí pé ọ̀rọ̀ wọn dàbí ajá ń sábà ẹkùn, bẹ́ẹ̀ náà ẹkùn náà ń sábà ajá, tó túmọ̀ sí pé àwọn méjèèjì lọ́jọ́ mọ nǹkan tí wọ́n jọ ń ṣe fúnra wọn. Ó yé bàbá Tinubu tó fi sá lọ sí France nítorí pé ọkàn bàbá gan ò balẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni ọkàn wọn ò balẹ̀ mọ́ rárá rárá. Ṣe ló jẹ́ kó yé o pé pẹ̀lú bí ó ṣe jẹ́ alága fún àwọn ECOWAS, àwọn tó ṣe alága lé lórí gan wọn ò gbà ẹ́ gbọ́, nítorí pé orílẹ̀-èdè France tó ń sọ yìí, Mali ó lé wọn. Àwọn ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan náà wọ́n ti lé àwọn France tó jẹ́ pé wọn ò tiẹ̀ fẹ́ rí imí wọn láàtàn, tí wọn ò fẹ́ rí imí wọn láàtàn. Ó ṣe wá jẹ́ pé the same France yẹn ni wọ́n gbé sórí tí wọ́n pariwo pé ibẹ̀ ló wà lọ. Kódà wọ́n ní tó bá gbé bàbá Tinubu gbìyànjú àti fẹ́ mú àwọn France wá sí orílẹ̀-èdè wọn, wọ́n ní kò sí nǹkan tó jọ o. Kí bàbá Tinubu má lọ rò rárá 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 rárá, nítorí pé nǹkan táwọn ò ní lè gbà nìyẹn. Wọ́n jẹ́ kó yé wọn pé ó ṣe jẹ́ wípé Àwọn orílẹ̀-èdè France nìkan nìkan ni bàbá ń lé lọ, àti wípé àwọn ò nílò ìrànlọ́wọ́ kankan látọwọ́ France o. Ṣé France tó jẹ́ pé wọn ò ní Central Bank, ṣáwọn yẹn gan ló fẹ́ ràn yàn lọ́wọ́? Ṣáwọn tí ìranra wọn lọ́wọ́ náà débi débi pé wọ́n fẹ́ wá ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́? Ṣe ló jẹ́ kó yé bàbá pé àwọn tó kó àwọn sọ̀ǹbí tó kó wọn ò kúkú ní sòótọ́ fún ìyẹn àwọn senator ẹ̀, pé wọn ò kúkú ní sọ òótọ́ fún, pé tó bẹ́ẹ̀ pé wọ́n sòótọ́ fún un, wọ́n ti mọ̀ pé àwọn tó fẹ́ lọ bá wọn ò tó tán láti lè kọ́kọ́ di pé wọ́n fẹ́ gbà á, pé àwọn ò fẹ́ nǹkan tó papọ̀ mọ́ ìrànlọ́wọ́ láti ọwọ́ àwọn France rárá rárá. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation la fẹ́, no going back. Yorùbá Nation is the only solution. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation, no going back. Professor Banji Akintoye àti olóyè Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà nìkan ni aṣojú tí a ní. Bẹ́ẹ̀ ni o, thanks to all of the Yorùbá Nation. Yorùbá Nation is unstoppable, no going back. Yes o, Yorùbá Nation is the way. Olódùmarè á kó wa yọ lọ́wọ́ àwọn ará bíi, nítorí wípé gbogbo ète àti ọ̀nà wọn láti rí i pé wọ́n dí òmìnira wa, àwọn Ọlọ́run ò ní gbà fún wọn. Bẹ́ẹ̀ ni o, nítorí alákòóbá ni bàbá Tinubu náà. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation, no going back. Yorùbá Nation is the best way. Bẹ́ẹ̀ lọ́kàn tiẹ̀ ní ọ̀dàlẹ̀ ní bàbá Tinubu o, nítorí pé ẹni tó bá dẹ̀ sì ti lè dalẹ̀, ó máa balẹ̀ lọ ní. Yorùbá Nation, no going back. Bẹ́ẹ̀ ni, ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́. The Mr Game Changer òun ni bàbá Tinubu, àbí how market bàbá Tinubu? Hope una never see shege banza. Yorùbá Nation, no going back. Self-determination in Nigeria is never a crime and it's not a criminal activity. Yorùbá race deserve freedom. Ó tó gẹ́, alùbàtà kan ò kì í dárin. Yorùbá Nation la fẹ́, no going back. Bẹ́ẹ̀ ni o, a ò ní kú sí oko ẹrú láṣẹ Èdùà. Yorùbá Nation ló lè ṣe é. A ó máa bẹ́ ọ bí ẹni bẹ iṣu ní àtẹ́lẹsẹ̀, a sì máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó bá láwọn ní délé, òun láwọn ní délé bá ọ. Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó yọ̀ pé Yorùbá Nation ni la fi ń sọ fún yín wípé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.